Still on justice for Mohbad, my people, no be small thing o. Ever since the coroner inquest yesterday, so many people, so many things go wrong. So many people don dey come out o. Yomi Fabiyi don come out for the way forward of justice for Mohbad. Im don come out o with the evidence wey im get before dem finally wan kpai am, wey make am tear race fly go obodo America. My people, make una come o, make una come hear another mind-blowing evidence from Yomi Fabiyi as e tell us way forward on justice for Mohbad. Make una no skip any part o, so that una go use una ear hear am, make e no be like say na me come dey talk wetin no dey. But before then, I still remain una humble girl Rakis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless una, replenish all una pockets for always supporting this brand. Let's go there, guys.
Wá síbí mo wá fún yín ní information níjọ́sí àìgbàgbé ní bí 5 days àbí 6 days ago. I said there is a lead that I got off that they would stall the coroner inquest. Mi ò rò bóyá ẹ rántí.
Not really.
Èmi rántí.
Mo sọ I said it at length.
Wọ́n ká sọ òótọ́ ni wọ́n sọ.
Yes, mo rántí.
I came here, I got the lead that it's going to be altered. Though, like I said earlier on, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti suggest pé the coroner inquest is just like an ambush. Ṣé ń get me? But àwọn tó wà ní the coroner inquest, they are not aware that they actually wanted to use the coroner inquest as an ambush. This justice we're looking for, these people, they are hell-bent in trying to cover anything. But kò ń ṣe anybody ló kọ̀ sí yẹn other than àwọn lọ́ọ̀yà tó fẹ́ wọlé sínú coroner inquest tí wọ́n jẹ́ kó wọlé, and they set the injunction and they have to suspend it. Tó bá fẹ́ tètè pa resume padà síbẹ̀, the judge will have to send somebody to the high court to defend a decision to remove those people and not want to accept them. How long that will take is I don't know. But most important thing, ibi tá a dẹ̀ dé òun ni agbami, which is police investigation. I came here, I told you, police have already confirmed to me that they've resumed that investigation. The police were able to resume because, number one, we proposed a protest to the House of Assembly. And then there was credible information tó jáde. And some of them I sent to you. However, by the time I was able to supply key direct sources to the police, I sent it to only one person. That is Mr. Lati, who is the Deputy Commissioner of Police in Lagos State, to Eddie Panti. I sent to him only. And he promised that he would personally be in the investigation. Ibi tí problem kan ti wá was the only person, and tó bá ń gbọ́ mi, kó máa gbọ́ mi. When the commissioner Onile was there, when the commissioner of police directed us to go and meet him, when I took my stand, kò ń ṣe ogun kékeré ni pé kéèyàn face commissioner of police tó ní ẹ gbọ́dọ̀ ṣe protest. Onile was there, he said ẹ jẹ́ kó lọ sin bọ̀bọ̀ yẹn, it's dragging. And I took my stand, I said, "Sir, in táwa mọ̀, our interest is not just about Mohbad." And I made my point. They saw me how I was able to face the commissioner of police and explained politely without insult. And he said, okay, we should go straight and whatever we have, we should go and divulge to the deputy commissioner of police. And we left Ikeja to Panti. And when we met the man, a very honorable man, he started listening to me. Immediately he got to a stage, he said, I should stop. That officer come, I am telling you on my honor, now that no ní Panti báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, D4 nìkan ló máa investigate homicide tẹ́lẹ̀. But because of the way things were, that immediately he assumed the office. Torí pé ẹni tó lead, tó wà ní position yẹn tẹ́lẹ̀, tó lead kíní yẹn tẹ́lẹ̀, that is Mr. Ailara tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, he died maybe 2 months ago. He just went into the hospital, they check something, and then afterwards he died. That now that he is there, he wants to do the truth and the plain truth. He's not ready to compromise. Then he said he has even that four divisions, this department ló investigate homicide, that gbogbo àwọn officers tó wà ní in charge case yẹn tẹ́lẹ̀, òun ti pín wọn sí department ibòmíì.
Now that ẹyọ kan tó kù tóun retain, nítorí ẹni yẹn ló máa guide the new team. That was the officer we had an argument with níwájú DC kó tó di pé ọ̀gá ọlọ́pàá yẹn ní pé kó bọ́ta, pé he is already acting impartial because he was defending. Then I gave those information. By the time tí wọ́n fi trail mi, tí mo sá, tí mo lọ sí Felix, mo lọ sá sínú hall kan bẹ́ẹ̀ ni mo ti gba call man yẹn, that deputy commissioner of police. He was now asking me kí ni exact name, address, because àwọn tí wà níbẹ̀ yẹn, nobody was ready to respond to them. Kí n sọ orúkọ onítàn gangan direct, and I said, "Sir, I cannot tell you the name. As a matter of fact, mi ì tiẹ̀ mọ orúkọ onítàn, but this is how you should go about it. This is where address tí mo fún wọn." Fine, address yẹn gangan is part of the things I kept to myself only. Ṣó ti yé yín? Because I must not be able to ọkọ̀ mọ̀ pé mo lọ sínú estate yẹn ni wọn ò mọ lé ẹni tó jẹ́ káná ti mọ lé onítàn yẹn ni, bóyá wọ́n ti mú màá yẹn, wọ́n ti pa. Even as we speak now, òun ni mo ṣe bọ́ta sọ̀rọ̀ lánàá pé the man only collected my phone, though he gave me breakdown and one. Okay, mo fún my the only person I gave that address is the deputy commissioner of police, Mr. Lati, Mr. Lati here tó wà mẹ́ẹ̀. Òun mo ṣe ń dárúkọ wọn síta yìí. So if anything happen to that man, of course we're going to be holding the police responsible. It's not a small kò ń ṣogun kékeré, it's not a small war. And immediately tó ti wà ń bẹ̀ yẹn ni wọ́n ti wò ó pé now that they went back, the man promised me, they said they will go back with court injunction immediately. Bóyá lára àwọn tí màá yẹn tó kó sínú team yẹn again ni wọ́n sọ fún wọn pé they should go and get Yomi with the information tí èmi filẹ̀ fún ọ̀gá yẹn in tí mo sọ lórí ìta, because the people will say I talk, I talk. Naturally, I'm not a quiet person, but I know when to keep information. And at the end of the day, information tó gbà yẹn ni wọ́n wò pé tí information yẹn bó ṣe wà lọ́wọ́ máa yẹn, tó bá ṣì wà lọ́wọ́ Yomi Fabiyi, then this whatever we are doing, we are in danger. Get Yomi Fabiyi out. And it was direct. So ngbà tó máa fi di òru, tó máa fi di bí past 11, they quickly said, "You know what, we have to look at it and get you out of this place." So n tó wà ń sìn ni pé whether we like it or not, I am happy that we succeeded in presenting our papers to the Lagos State House of Assembly, because tó bá jẹ́ pé a fail lórí yẹn ni torí wa ta cancel protest there and we were unable to succeed in getting the House of Assembly in. Now the House of Assembly, when they come in now, they will be our target, because we are not going to be announcing. I'm going to go back to Nigeria. I need to first and foremost save my life, reposition myself, redirect, and know what we're going to do next. We're not going to be informing anybody before we storm anywhere and demand true justice, because we know where the truth are. And they know why they are coming after my life and my name. Èmi ò tiẹ̀ bother nípa wọ́n kọ́ forúkọ mi. Even if they want to kill me, I would prefer I am shot in broad daylight, I'm shot in protest. Kò ṣe pé ọkọ̀ máa pa mí nílé ọba sọ pé mo commit suicide àbí they will say anything and the next thing they will say they won't be able to investigate it. So whatever the case may be, their thought is if they lay hold on Yomi Fabiyi, èèyàn lára wọn ti wà ń bẹ̀ tó sọ fún wọn pé ó ní bí Yomi ṣe máa ń store information ẹ̀, ẹni yẹn súnmọ́ mi tẹ́lẹ̀, she was an actress, that if they should lay hold on me, they will torture me until I show them anything. And if they know that the veracity of what I have, then they can be able to go and attend to where those if àwọn kìnìún yẹn wà, because mo sọ fún wọn pé ẹ̀yin lẹ máa lọ fọwọ́ ara yín mu legally, because if I drop anything, number one, it could lead to serious, serious threat to national security. So at the end of the day, that is the position now. Now that the assembly have listened to us, they've accepted our stuff, we are good. So tó o bá ti ṣe anything, tọ́lọ́pàá ò bá ti ṣe anything in the next 2 weeks, tí Lagos State House of Assembly ò bá ti make any move, then we know they are already part of the compromise. But àìmádọ́dọ̀ wọn yẹn ni wàhálà, and that was why I was keen. It's painful that I wouldn't be. Kí ló fẹ́ stop me láti wà ní House of Assembly? I have joined other protests tó lè ju yẹn lọ wájú court níbi tí ò tiẹ̀ kí lọ, but it's quite painful that I couldn't be there. But of course, I was happy that it was successful. Gbogbo àmà take a risk ni. The reason why I have to come here, because coming to this side will make whatever everything safer, because tó bá rí pé wọ́n ò rí mi track from that yesterday, tí n bá wà mẹ́rin, they will get me down, because wọ́n ò rí mi lé, wọ́n ti lọ sọ́fíìsì, wọ́n ò rí mi lọ́fíìsì.
Ibi tó kù tó sí òpó sure pé àwọn máa rí mi ni they are so sure that Yomi will be there.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ̀yin fans tó wà bíbá, ẹ bá mi ṣe happy birthday to the Music Pivot, the Music Pivot. Òní ní birthday ẹ, ẹ máa bá mi ṣe. Mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ. Mò ń bọ̀ lórí ẹ̀.
So they know certainly that he will over àṣìbá House of Assembly ló ń bọ̀, Yomi will appear. They know they are so sure. So I cannot, I just have to, like, you know what, that thing, we will achieve it. We will submit, we will make our case, we will do everything necessary. Because another attempt to this team, if I should cut it off, though I have that opinion that do I cancel it? Okay, if I cancel it, they will twist it. They will say, "Oh, he did this, he did that, he didn't do this." Let it go. Let's get that achievable. The only problem, which I apologize, Onile, to the house, that I could not inform. And if I know anybody or is a threat or there is no security, I didn't make provision for security or anything, I will not endanger anybody's life. I would rather prefer I am. But eléyìí, my moving away is for a bigger thing because I won't say it now. So I'm coming back. It's not that I'm running. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀kúsọ, ó sábà, it's pure nonsense. I don't run. But I need to move aside because I need to quickly be on in a place where, number one, things will be safer. So that is the only thing we should be ready after 2 weeks. We should look at if the Lagos Assembly does not respond. Gbogbo ẹ̀ náà, ẹni tó bá mọ̀ pé ó ní nǹkan lọ́wọ́lọ́wọ́ máa target. If you know you have something or you have a lead, you are the target. So, and that is where we are now. So Onílé,
Mr. Yomi o, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn tó ń target, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń target
Please go ahead.
Power tap.
yín ni àbí àwọn private?
Power tap.
That is where ibi tẹ́mi gan, you can't know who is who they are working together. Àwọn gan bọ́yẹ lọ́lágbára tó, they could not come out and say we are the one behind, but n tó ń target èmi mọ̀. I know what they are after. It's quite unfortunate. I will not be able to say, well, the deputy commissioner of police is putting my life at risk, but only with the body language of the man and the fact that mo send the gan, I sent you evidence that the case had begun. Tá a bá jáde level yìí, ẹ wo ọlọ́pàá ti stop investigation láti join now. Almost ẹgbàá ògbà tó ti stop investigation. So if we are able to make all this move láàrin ìgbà ṣẹ́jú díẹ̀ and they can, I show you evidence that they've resumed the investigation. No be kò ń ṣe ṣeré-ṣeré o. I still don't understand why people do not know the meaning of all this struggle. It's not social media struggle. It's not all those people picking up pieces. They are looking for what to create content and abuse and do all that on their pages. It's beyond that. Àwọn nǹkan mìíràn tẹ́ pé you know certainly that this one will just give other people. Àwọn ilé kan máa wò, ọkọ̀ máa sọ ni. They will just be using it to make comments, type nonsense, all sort of things. That is not where we are. For police to resume the investigation is not by just we talking. What is all over social media for a very long time. Oh. Police did not resume. It's because they saw our physical action and seriousness. And police ló lè ṣe. Police, when they have the evidence, tó bá ti wọnú CCTV yẹn sìn, the Royal Pine Estate, ibẹ̀ ni gbogbo evidence yẹn wà. If police will now tell us now in the next 2 weeks, ẹ kò sí nǹkan kan bẹ́ẹ̀ again, then we will know that the Nigerian police, particularly the Lagos State Command, they are saboteurs. Then they are aiding and abetting serious homicide and crime such as murder. Then that's mọ̀ pé àwọn gangan ló ń gbẹ̀bọ̀dẹ̀. Because if we can risk our lives and show them where the evidence are and ask them to go and take it, tó bá tí wọ́n bọ̀ tà sọ fún wa pé kò possible, then something is wrong somewhere. So whoever it is that they are engaging, of course they are working with civilians. Lára àwọn ọlọ́pàá tá à ń fún information, maybe they are trying to even mess up with the ọ̀gá. Tó bá gba information, tọ́gà sọ fún wọn pé ẹ lọ síbi báyìí, ẹ lọ get ẹ bèrè èèyàn báyìí, wọ́n á ti fún àwọn tó wà ń ta yẹn pé wọ́n ti ní ká lọ bí báyìí o, wọ́n ní ká lọ ṣe nǹkan báyìí o. So they could be working together. We know, who knows?
And the only way tàbá kọ́ fẹ́ mú orí tó ṣẹlẹ̀ níjẹta yẹn sìn is until I put my life down, they kill me. You can know, okay, ah, so they are truly after your life, because kò ṣe pé kọ́ lẹ́tà apá àfẹ́ wá pa ẹ́. So I don't know why would there's no way I'm gonna even know who is involved until tọ́nà bá mú wọn, and I won't have to die before they catch them, because they might not even
It's all right, sir. Let's power tap, everybody. Power tap and follow the host. Power tap and follow the host. Let me chip in this, Mr. Yomi. Nínú ọ̀rọ̀ that we have after 2 weeks is going to shake the whole world. It will shake the country. So I love that. But we will not do that. I won't say anything about that because we might say we should start saying it and definitely kọ́lọ́pàá wa lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn. Still believe wípé wọ́n máa ṣiṣẹ́ wọn. It will only happen after 2 weeks tí House of Assembly tán bá fún wa ní good reply, tí ọlọ́pàá náà ò bá dẹ̀ ṣiṣẹ́ wọn. But I tell you, the plan has resumed this morning. We are planning and it's not coming out.
And then Onile, before I forget, the advice I gave you after when you were leaving the House of Assembly, hope you followed it, yeah?
Yes, we did. We did. It was ó dùn mí pé kò sáré
Did you follow it? Torí pé now you won't. I'm not saying tell them what I told you, but if you don't follow it, that don't say that I didn't tell you.
Yes.
You understand? Go on.
Up till now, even I'm still on the advice. So I did.
Okay, good.
I did.
And that means that means you are safe. So I'm okay. Go on.
Yes. Yes.
Did you tell Arifa too?
So I told him. I told him.
Okay, good.
Of which when ìgbà tí mo rò náà ní life lánàá, mo rí pé he did the same thing as well.
Oh, good. Okay, good. Bravo.
So we are coming out big after 2 weeks, but let's wait and see what the outcome of the House of Assembly and the outcome of the investigation the police are currently carrying on will come out with. Thank you. Let's power tap.
No, We have to keep. You're not going to be waiting only, oh. You need to keep up the online pressure. We have to keep speaking to whoever we want to speak to. The House of Assembly, they have a duty to respond to that petition. And it is not a letter that was presented in secret. It was presented openly. I am saying police was there to attest to it. They saw the effort, and it is a risk if at that point they decide to ignore. Are you with me? It is a very big risk to ignore.
Yes.
So it is not an easy task. So and then the police at the moment now, they cannot tell us when we have been giving them that information that up until now, ó máa take 1 2 weeks before they can access the CCTV. Then the government of Lagos State and the federal government should know that the police in charge of this case are the one trying to incite public wrongly. Because we are putting our lives on the line. Òun là ń sá kiri tá à ń ṣe ogun ẹ̀ sìn mo wà lórí. People are saying nonsense and it's not even my problem, but the fact remains that look at what we are risking because we want justice. If tọlọ́pàá bá ṣiṣẹ́ normally, ṣé ògbólé máa ṣẹlẹ̀ ni? Because on a very good day, if I'm giving information to the head of a police and my life is still at risk, it means there is a loophole within the system there. And that police officer tí ọ̀gá yẹn lé jáde, I am telling you, I still don't trust him. And if he's listening, he should be listening. Oh, he has, I don't know, bímọ, though he's not from this side, he's not from the southwest. But he should understand that. Why do you think we want justice? We are putting our lives and everything. Tá a bá tẹ̀ wá ní kankan ṣe, tá a wà níṣẹ́ lọ́wọ́. So àwọn tó fẹ́ pààyàn tó ń cover crime, you can't even see that they will do anything to make sure that this thing does not come to light. Do you understand what I'm trying to say? We have taken enough risk already. Àti fẹ̀mí wálẹ̀. Tó about the day, they should know that if we can go this far, it means we are ready. I'm going to come back. I'm not going to leave. I'm not going to leave. I'm going to come back. But it's quite necessary that tá a bá ṣe fún wọn bó ṣe wà yẹn sìn. They failed because àárín wọn tẹ̀ ti dàrú. They couldn't get me. They waited for me in assembly. They couldn't get me because and at the end of the day, they know that something is fishy. These are signs that there is, oh, kò sọ́nà lọ fún wọn mọ́. They just have to do the right thing. Police cannot tell us in 2 weeks why they could not get the CCTVs out, why they could not get the forensic out. They cannot tell us. And the Lagos State Assembly should go through the petition and say, We want you as a matter of urgency.
Go into the CC because gbogbo olórí evidence gangan nìyẹn. Gbogbo ìtọ́ ti lọ tẹ́ ẹ̀ ṣe ní coroner inquest, tẹ́ ẹ̀ ṣe kiri láti jọjọ́ yìí, olórí evidence gangan nìyẹn. Because whatever the case may be, ẹjọ investigation wọn lọ́lọ́pàá fẹ́ ṣe tó kọjá CCTV àti phone forensic? Tó bá ti lose crime scene, wọ́n ti mess up crime scene, it was no longer active. Kọ́lọ́pàá tó gbọ́, gbogbo èèyàn ti lọ́bẹ̀, wọ́n ti nu ẹ̀jẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti ṣe everything. So the main main one gangan lábẹ́ òfin òun ni CCTV àti phone forensic. So kọ́lọ tó bá sọ fún wọn sí after 2 weeks ibi tí jàmbá ti, they will know I'm here, but they won't know when I'm going to come back, and they will face it head on. I'm not saying they shouldn't kill me, but not àpamọ́ aka mọ́lẹ̀ màmá tún nǹkan jáde, wọ́n á pa mí, wọ́n á parọ́ pé nǹkan báyìí ló pa mí. I don't want that. I will come to the field fully when tabajọ face ara wa physically. They should do whatever they want to do there. I'm not going to be backing down.
Power tap now, over thousand of people here. Ah, they see 100. Ẹ power tap, okay, follow host, ẹ jọ̀ọ́. All right, sir. Speak on. Mr. Yomi, you can speak on.
Yeah, that's just it. Yeah, but anyway, because this whole stuff coming online to come and do all this, oh, what why exhausting.
All right.
I'm not going to.
Hold on, Mr.
Normally, activism is not meant to be through this route, but of course, it is what it is.
Yomi.
We just have to, find a way.
Hold on.
YF, hold on, hold on, YF.
Oh yeah, Kọ́lá.
All right, the caller.
Okay, ṣe sir. All right. Bọ̀dá Yomi, ẹ ṣé gan ni. Thank you for everything, Bọ̀dá Lati. God bless you guys. Mo appreciate gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Number one, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí àwọn wèrè tó ń léèyàn káàkiri, ẹ má lọ bá wọn onílé o, àrífà àti gbogbo wọn ò wọn evidence o, ẹ jọ̀ọ́ o. Ayé yín á dá o, ẹ jọ̀ọ́ ẹ fi wọ́n sílẹ̀ o. Ẹ̀hẹ́n, ìyẹn number one. Number two, Bọ̀dá Yomi, thank you, but ẹ láti rọra pẹ̀lú àwọn officers tẹ̀ ń sọ yẹn náà, because ìkan nu wọn, ó ya picture pẹ̀lú àwọn tá à ń sọ yìí, so ẹ má trust àwọn yẹn náà all the way, so ẹ wà careful títí yín tó tún fẹ́ sọ nìyẹn. And thank you so much, Bọ̀dá Lati. God bless you.
Ẹ ṣe gan. Ó dàrú.
Thank you, man. Thank you.
Ó yá, ẹ jẹ́ á gbà àwọn tó wà níbí báyìí kan sọ̀rọ̀. Ó yá, Mr. Yomi, ẹ mute náà ká gbọ́ wọn. Ẹ má ì lọ o. Ẹhẹ́n. Àǹtí Bukky.
Ọ̀yá la jẹ́jọ́, mò ń jẹun lọ́wọ́.
All right. Karimo, anything to say?
Bẹ́ẹ̀ni sà, Bọ́dá Yomi, ẹ káàárọ̀.
Fáwọn pẹ̀lú yín.
Ọpẹlẹ tó go against yín pé ọ̀rọ̀ yẹn ò clear kankan bẹ́ẹ̀ yẹn. Pé there is more to it, pé maybe you just want to elope àbí nǹkan kan.
Oh, I don't know.
Best Pass kó má yẹ pé ọ̀rọ̀ èèyàn ẹni tó bá ti rí i pé ewu ń bọ̀ in advance. So I really but yeah, last
Mummy J, network, ṣé network òkè máa ń da ní US náà ni? Ẹ dẹ̀ ń bú Nàìjíríà. Mummy J, àgbọ̀ yín, network yín ò dá o. Àṣà àwa náà ṣì ń try. Power tap, everybody.
Ṣé mọ̀ káwọn ṣe ń gbọ́ mi sìn? Ṣé mọ̀ káwọn ọmọ ẹran yẹn wà ń bí? Mo mọ̀ ẹ̀ ṣóye yín ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé net Ibi tí apartment tí mo wà, ṣóye yín, landlord wa ló ṣe internet mọ́, so ibi tí internet yẹn dẹ̀ wà, ó jìnnà sí floor tiwa.
Àti ń gbọ́ yín báyìí.
Problem tó ṣẹlẹ̀ nìyẹn. So nǹkan tí mo fẹ́ sọ ni pé bọ́dà Yomi, láàárọ̀ àná mo kọ́kọ́ reason differently pé, ah, there is more to it, pé there is more to it, pé bóyá ẹ fẹ́ elope àbí nǹkan kan on a platform. But last night lọ́dọ̀ Mummy Jokem, Mummy Jokem had another perspective and I reason with her pé téèyàn bá ti rí i pé ewu ń bọ̀ as an activist, pé ẹni yẹn ó lè ti ra ticket lẹ́yìn in advance, pé at any time tí ewu tẹ́ni tí bá fẹ́ ṣẹlẹ̀, kẹ́ni yẹn lè fò.
So I reason differently. I listen to our own perspective as well. Ṣé rí, Ọlọ́run á fún yín ṣe bó ṣe yẹ, bó ṣe wù kó rí, ìdá bí ẹ fẹ́ sá lọ ni àbí ẹ fẹ́ ṣe kíní kan, Ọlọ́run á wà pẹ̀lú yín, á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Nǹkan tí mo kàn like nínú àwọn Justice for Mohbad ni pé wọn kì í máa ń di ọwọ́ mọ́rọ̀ lọ títí. Wọ́n máa sọ bó ṣe jẹ́. Tó bá dẹ̀ ti jẹ́ kẹ́ni yẹn mọ̀ kí nǹkan báyìí làwọn ń bínú sí, wọ́n máa move on. Wọn ò wà toxic, wọn ò dàbí àwọn onílé apá òsì. So thank you everyone, and thank you Bọ̀dá Lati. Nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn.
Thank you very much. O ṣé gan. Thank you.
Thank you, Mommy J. Ojo Ganiyat, can we have you? Ojo Ganiyat. If you are not there, I will be okay. Thank you. Can we have you?
Hello.
Power tap everybody and follow the host. Hello, we can hear you, ma.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Ẹ ra justice for So Ọlọ́run náà ó ìwà lórí àtẹ, ó dẹ̀ máa fojú àṣebí hàn.
Àmín.
Nípa tìyá Mohbad tó ń jó, kó máa jó ijó ẹ̀sìn ẹ̀ ló ń jó yẹn, ó ń jó sílẹ̀ ni, ó ń ṣe rìhásà sílẹ̀, rìhásà ló ń ṣe sílẹ̀ yẹn, rìhásà òun ló ń ṣe sílẹ̀. Ìgbà tó bá máa mọ nǹkan tó kúrò lọ́wọ́ òun, ìgbà yẹn wá ti létí. Tó bá wo ẹ̀yìn báyìí kò ní rẹ́nì kankan, tó bá wo wájú kò rí, kò ní á kọwọ́ bojú báyìí, kò ní rómi ẹkún. Ìgbà tó yẹ pé ó sọ pé òun fọ́ fi ọmọ ológo tọ́lọ́run fún un, ọmọ ológo tó yẹ pé orúkálukú ń wá, ó sọ pé òun fẹ́ fi máa tẹ, òun fẹ́ fi máa ta tẹ́tẹ́, nǹkan tóun fẹ́ jẹ tì fún lójú, tì fún lójú. Ọlọ́run náà á fún lẹ́san tiẹ̀. Ọlọ́run á dáàbò bò wá, gbogbo àwa tó ń láìsùn àìwo. Èmi bí mo ṣe wà báyìí láti September 12 last year tí mo ti gbọ́ pé Mohbad ṣaláìsí, mi gbọ́, mi mọ̀ rí. Orin ẹ̀kan nìkan ni mo máa ń gbọ́, "Wetin be this one like this?" Ah, mo ní bọ̀bọ́ yìí, kí ló ṣẹlẹ̀? Àtìgbà yẹn mo máa ń rìn káàkiri ní lórí social media pé Ọlọ́run kọ́mọ yìí kó rí justice. Gbogbo àwa tó dẹ̀ fara sí, gbogbo àwa tó fara ń ṣe, tó fowó ń ṣe, tó fẹ̀mí ṣe, Ọlọ́run.